Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for following us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. And in the comment section, please note the derogative comments, please. Thanks for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
From it. Anything tó bá gbé dání, carry it to whoever you want to carry it to. Don't bring Baba into your shame. Don't. For the last time you are hearing it, and I know they are recording for you, let it be the last time Baba's name will ever come out of your mouth. Ire o. God bless everyone.
Barrister Olúwatósìn, ẹ jọ̀ọ́, ẹ bá mi block olórí burúkú kan lóun jẹ́ Ilésanmí ọ̀gá. Ẹ bá mi block ẹ̀. Ó máa òjò ló àgbàrá òjò ló máa rù ẹ lọ tí gbogbo ìdílé ẹ kò wá ní dáa fún ẹ.
Ilé ò wá ní sán.
Pè ẹ́ bì Í ṣọ́ pè ẹ́ bì í, they dey call you for here. Ọ̀nà tó lórí ẹbí sí platform ẹ̀ tó ń drag bàbá, tó ń drag gbogbo ìlú, kò sí nǹkan tó ṣẹlẹ̀, ọ̀run ò jábọ́. Ó wá rìn wá síbi àlọ́ ojú ẹ yẹn ò ní fi ríran mọ́. Ìwọ wèrè òṣì, ẹ bá block olórí burúkú ẹ̀. Àti ẹ̀ sì wọ́n ráyè o, torí àbúrò ẹ̀ kí ẹ àbúrò kìtẹ̀rán porúkọ olórí ẹbí Ògúnfẹ̀ mọtíkọ́lá, àbúrò wọn ló ní platform. Àlébú wọn akànra a sì ń gẹ̀rẹ́sì wọn ni. By the time tí màá ráyè, tí màá gbọ́lidé ọ̀sẹ̀ kan, a máa sọ̀rọ̀ olórí ẹbí, èmi àtàwọn tá a ní ọ̀rọ̀ ẹ̀ sọ. A sì ń respect Honourable York Daddy. Àwọn ló lẹ̀gbọ́n, èmi ò lẹ́gbọ́n ìyá mi ìlábùúrò òṣì. Ẹ wọ ẹ má rawọ́.
Ìgbà tí Ìgbà tí ìgbà tí
Ẹ lọ fún bọ̀dá yín lára ọgbọ́n tẹní, ẹ lọ yá bọ̀dá yín lára ọgbọ́n.
ìgbà ìgbà tí ìgbà tí onílé tiẹ̀ pè mí láàbúrò sọnù lẹ́ni mi ṣáà mi ìbínú bọ́ ẹjọ́ ẹ jèbú ẹ.
Ẹ̀hẹ̀, àwa náà ti pè lẹ́gbọ́n sọnù náà bọ̀tẹ́ ẹ lọ yá bọ̀dá yín lára ọpọlọ tẹ ní, bọ̀dá yín ò lọ́pọlọ.
Ẹ Ó yá, ẹjọ́ náà.
Ààbù wọn, mo ní wọn ò lọ́pọlọ, kẹ́ ẹ yá wọn lára ìtẹ ta ní next person.
Okay, next person, please. Royal, let's have you.
Please excuse me, Honourable York Daddy. Let me tell you what your ẹ̀gbọ́n used to do. Ẹ̀yin náà ẹ dìde kẹ́ ṣe bíi pé ẹ fẹ́ lọ mú nǹkan kitchen. Kẹ́ ṣí wàhálẹ̀ nǹkan tẹ́gbọ́n yín máa ń ṣe.
Kàráyè kàráyè fa generator.
Tíì, ẹ lọ ṣe tíì, ẹ lọ ṣe
Ẹ lọ ṣe tíì.
Ẹ lọ ṣe
God bless you.
Ẹ lọ ṣe tíì.
Kàráyè fa generator.
Mi ò ṣe tí mi láìkí tí mi kí mo tí ẹ fi mí sílẹ̀, mi ò dìde o.
Ẹnìkan ní turkey sheep wọ́n fẹ́ iná ṣọ́ọ̀bù tìyín o. Mo lẹ́ mọ̀ pé mi ò rí wọn. Etí ètè mi ò gbọ́ yìí, kínú mi ò lè bàjẹ́. Èmi náà máa ń gbọ́ tí bá ti gbé èpè kan lé orí ẹ̀, orí ẹ̀ máa gbọ̀n báyìí ní.
Oya, let's have her.
Ọlọ́run ṣàánú.
Royalty, let's have it. Royalty, let's have it.
Good evening, panelists. I don't really have much to say, but I just want to add on to what most people have been saying. I expected this issue should have been faced off when he first of all made that statement of Baba being there when Mo died. So that was the straw for me. I expected actions to have been taken then, but because actions were being taken, it kept on giving him more wings to keep going, going, going. And that's why it's all looking like it's getting messy and getting out of hand. And we are all saying, oh, the family needs to do a disclaimer, take legal action. Let's not forget the family have a power of attorney. What is the power of attorney doing? Because I notice in all of these things, when we're talking, you people try to shield Muyiwa to the side. And I don't I find it
Nobody is shielding Muyiwa.
Okay.
If you started the show with us, I have called Muyiwa out. Nobody is shielding.
Honorable York, maybe the critical thinkers should call, because you know what? We don't even need to call Mr. Muyiwa out before getting to this stage. He as in he was supposed to have taken steps.
Do the needful.
You understand? Before getting to this stage, maybe talk to Baba pé, "Ah, Baba, mo ń gbọ́ nǹkan báyìí, mo fẹ́ ṣe àwọn nǹkan báyìí, mo kàn ní kí n jẹ́ kí ẹ mọ̀, ẹ jẹ́ n lọ wá lọ́ọ̀yà." You know that kind of a thing, like, because this guy, he's now grown wings, and I don't really blame him. I blame the friends who have now turned themselves to enemies.
That have given him some sort of undercover support or whatever they call it, because Yomi Fabiyi is not even a good candidate to fight for justice. Like you said, he doesn't have any success stories. The so-called NGO, and when he even came into J4M, his NGO was inactive. So that's enough red flag. It wasn't functioning. And if others have decided to support, we'll be here. They will turn against each other. But for now, please, something needs to be done urgently, like urgently. First and foremost, I think Papa should come out and even disclaim him first and foremost, because then the legal action will follow suit, because it's really getting out of hand. I can't imagine when I was listening to all what he was saying today, I'm like, ah, where ọjà wo ló ti ra audacity yìí? Like, what market did he buy his audacity from? Like, ah, it's really, ṣé Yomi Fabiyi? So please, please, like, and like what Yeye said, it shouldn't be like kakomaso, kakomaso, kamashi action. Like, some sort of action needs to be taken. And obviously, I want them to be prepared as well. Like, any action you take now, there's going to be some sort of resistance. So
There's not going. This one, they have video evidences. There's no
No, what I mean by resistance, he will try to fight back because he is using that as a money making venture. Do you understand?
This one is not. Yeah, the Alobas family has allowed him to eat very well now.
You
One my line there now. And Baba said that let leave Yomi o, he's doing what he can do in his own capacity. But every time that Yomi comes out, he find a way to put the man under the box, paint the man black in public, and it's not fair.
Young Daddy, I'm also thinking something like it might be some sort of assumption, but my instinct doesn't go wrong. In all of this, I suspect that QH radio of a man. I see him as an intermediary between Yomi and Muyiwa. I don't know why, I might be wrong, but I just see him because Mr. Muyiwa can't say he's not listening to everything that is going on on social media. Not even for a cause that you are the face of the cause, you are the power of attorney. Do you understand? So maybe those ones are trying to brainwash him like, ah, òun ló lè bá wa wá, ẹ ní sùúrù, ẹ ṣe kinní kan. No, ah, ní sùúrù mọ́. It's getting out of hand. You can't be representing someone as a power of attorney and you're allowing him get dragged. You allowing him get thrown under the bus like that. It's really, really getting out of hand and something needs to be done. How can you say Baba ló jẹ́ kán sún case láti zone 2 lọ sí Panti? It's not making sense.
That was the height of it.
That was the, like, how, like, what power? The same Baba that has been complaining about, yeah, the one that came out here praising the Nigerian police. You understand?
Yeah.
You came up and now it's so unfortunate that the dim backs that are following him can't even see that. Like, àṣepọ̀ fún apá ọlọ́pàá ń ṣiṣẹ́ ni.
Even till that day, Baba still blame the police pé kí ló dé ẹyẹ sọ pé kí kápẹ́ńtà wá máa sọ nǹkan tó yẹ kẹ́ ṣe fún yín. Ṣé báyìí náà kò ní kan tí ì ṣe gbogbo phone forensic àwọn tó wà nílé?
What he's just trying to do is trying to just paint that man black in all ways. He wants to be the front runner, and it's not possible. Yomi Fabiyi, we don't want you.
Kò tẹ̀lé.
You can't be a front runner for someone while the family are there. Like, how?
Kì í ṣe good striker, kì í ṣe good striker ni.
You're not in any way related to this family. So why do you want to be a front runner? Why tó ṣe lọ ganu sí Ọlátúnjí? Because kò sówó ń bẹ̀. And I don't blame you. I blame the people that are contributing money for you. And to be honest,
Ẹgbẹ́ bàbá náà nìyẹn o.
Tán bá ní wọn ní jáwọ́, àpò yín máa gbẹ ni ẹ̀yin tẹ́ ń support bọ̀bọ̀ yìí.
Ẹ jọ̀ọ́, má ṣe pè fún wa.
Ọ̀rọ̀ ẹ̀kọ́ ẹ lọ bẹ́ẹ̀, lọ mú tíì, ẹ lọ mú tíì.
Ẹ jọ̀ọ́.
Ah,
Mi ò lọ́mọ́, mi ò lọ́mọ́, mo ti padà.
ẹ lọ mú tíì, ẹ dẹ̀ pa kámẹ́rà náà.
Ẹ jọ, ṣé mo kàn lè sáré sọ nǹkan kan kí mummy Ìbírónkẹ́ tó sọ̀rọ̀? Just one thing. Ìrònú tèmi ó yàtọ̀, ó ń bọ̀ láti another angle. Mo ń wò pé because baba sue African Television, because sometimes psychologically, tá a bá wò ó, bàbá ò win ní African Television. Tó bá tiẹ̀ jẹ́ pé lọ́ọ̀yà yẹn ti lọ, wọ́n lè bàbá lè máa wo.
Edma.
Maybe she got a call. Ẹ jẹ́ bá ta táàbẹ̀ ẹ yẹ kó 100 kẹ́dẹ̀ máa fún wa, ẹ jẹ́ kí igi ewédú yìí, igi ewédú.
Daddy, York Daddy, mo fẹ́ sáré chip in síbi tí mummy Talk is Cheap sọ̀rọ̀ dé yẹn. But at the end of the day, African TV, tí bàbá ò win African TV, yàtọ̀ sí pé lọ́ọ̀yà yẹn ti gbà bọ̀dẹ̀.
Ẹ jẹ́ ká tún máa rántí pé African TV ò ṣètò ibi tí Yomi Fabiyi ṣe dé o. Evidence choke o, e dey ground.
You record plenty now. Ibi tí wọ́n sọ pé bàbá wà ńbẹ̀ nígbà tó ọmọ kú.
Alone, that alone, null and void, that alone.
Tó ti fún wa lẹ́ example pé even in that UK that you are, bàbá máa ń pamọ́ náà tó tún lọ pọ̀ ọlọ́pàá pé kọ́ máa wá wọn. Ah, ah, really?
York Daddy, àwọn bàbá gan, kí ló tá ti fẹ́ ra business class fún economy gan kò tọ́ sí Yomi now. Yomi tẹ́
Allegedly.
Because no, no, your daddy, it is because at the point they were reaching out to him because of what tó gbé dání, tó rò pé ó gbé dání, at the point wọ́n rò pé ó gbé nǹkan dání.
Can I just add something?
So they were reaching out to him. They were, and you know what, mommy, and you know the funniest part is that these guys never acknowledge that action. He has never mentioned it that
So why did the Alobas not tell us about this? Why did they not?
This guy never acknowledged.
Bayo Billion, why would they why would they acknowledge action that was never done?
Why did they not tell us about this?
Ṣé ra ticket fún? Ẹ rà fún ẹ fẹ́ ẹ fẹ́ rà á fún.
Eh, but your daddy,
Owó nǹkan kan wá ṣẹlẹ̀, ẹ wá rà á fún. So kò lè acknowledge ẹ̀.
your daddy, Your daddy, let me tell you something. The fact is that at the time he flee, he went on exile. Aloba's family reached out to him.
Ẹ wọ́n náà exa àbí ó lọ ṣe ó wá ṣe fíìmù ni now.
They reached out to him, Mommy Yeye. They reached out to him to check on his welfare. And along the line, he was on doing film or whatever he's doing. They were checking out on him. And at the time he wanted to come back, they wanted to buy him a ticket. Yeye Babagunwa, a lady,
Mr. Bayo Billion, Mr. Bayo Billion, in addition, Ẹjọ́ ẹjọ́ ìrora hold thought yín bẹ̀ yẹn.
a lady.
Did you remember when Yomi was leaving? He said he handed all the evidences to the police. Please, ẹjọ́ ẹ bá mi add yẹn náà.
Yes.
Evidences to hand over sí police a fẹ́ mọ̀.
He said yeah, he said he has handed, he has submitted all the evidence.
Yes, and that police is submitted to we want to know.
He said he has given the legal team. Wait, oh, Mama, Yeye Babagunwa, he said he has submitted evidences to the legal team and to the police. And when we reach out to the legal team, then the displayed legal team then, he said he didn't give him anything.
Tọ́.
Then, and so because of that, we are still reaching out to him to make sure his safety well-being was still in check. Àlóbìnrin lẹni iṣẹ́ obìnrin tí kò sọ̀rọ̀ lórí TikTok rí ló ń bá Yomi sọ̀rọ̀ sẹ́ẹ̀. He was talking, talking, was bó ṣe ń parọ́ iná ló ṣe ń parọ́ fẹ́ nìyẹn. Wọ́n ra ticket fún tán. They, in fact, when that woman was buying the ticket online, wọ́n béèrè full name àti your information Yomi. Then he gave London as departure, arrival in Lagos. Ah, but you were telling publicly that you are in France. Bí ẹ tó ṣe pè ní ẹ pé ẹ wá o, Yomi is coming from UK, not France. How come? Ibi tó ti dákẹ́ ni ẹ pé wá àlàyé. Come on. Ibi tí ibi that is what broke this horse's back.
Sorry.
Ṣe rí nǹkan kan wà ní ọ̀rọ̀ tá à ń sọ yìí.
Thank you. Ẹ jẹ́ ká máa mú ọ̀rọ̀ wá sí a ti fẹ́ parí ìsìn.
Àti ìdí parí ìsìn, àfi kí n má sọ nǹkan tí mo fẹ́ sọ ìka tó parí ìsìn.
Ẹ̀yẹ ẹjọ́.
Nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan ni pé bàbá lè máa wò ó from the angle pé wọ́n fi file irú case sí kínní African television tí wọn ò ṣe dáadáa from there, but psychologically ó ti lè affect wọn pé gbogbo nǹkan tí n bá tiẹ̀ ṣe nígbà tí mi ò mọ̀ ṣe. So to me, níbi ká sọ pé ah, bàbá yẹn kó ti take some action. Tí n bá ní close contact pẹ̀lú wọn, èmi máa ti lọ fún wọn pé bàbá, nítorí ẹ lose yẹn, ìyẹn ò ní kẹ́ máa shut bọ̀bọ̀ ìdáhùn bó ṣe ń ba orúkọ yìí tó ń fi tó ń bàjẹ́ yìí kò tẹ́ àwa lọ́rùn, because sometimes àwọn gan lè máa rò lọ gbogbo ibi tá à ń rò lọ yìí. Bó tiẹ̀ jẹ́ pé ó lè má tẹ́ wọn lọ́rùn, àmọ́ dẹ̀ mọ̀ pé kò tiẹ̀ tẹ́ wọn lọ́rùn, but wọ́n máa wò pé àwọn ò lágbára, but èèyàn ló máa tún fún wọn ní push pé, ah, bàbá, ẹ ṣe nǹkan kan nípa ẹ̀, àwa gẹ́gẹ́ bí sójà yín, tẹ́ bá gbé ẹsẹ̀ kan, àwa náà á move tẹ̀lé yín. And that is the way tèmi fi pé a fi lè ṣe. Ṣe gbọ́, honourable, kò sí conclusive lálẹ́ yìí o.
Mommy coach, Ẹ má bínú, mo kàn fẹ́ chip in sí nǹkan tẹ́ sọ. Nǹkan tí mo feel pé nǹkan tí why tí bàbá ṣe fún guy yẹn ní free hand ni wípé kó má dàbíi pé wọ́n ń wá justice, èèyàn kan fẹ́ help wọn, wọ́n block, àbí wọ́n mọ nǹkan tó pa ọmọ wọn ni, àbí wọ́n mọ. That is the issue. That is why he allowed him to do it. That is why.
Ẹ bọ̀, ever since tó ti ń sọ̀rọ̀ tí ò dá nípa wọn.
But at this point, ma, ó ti blow it out of proportion at this point.
Ever tó
Thank you, thank you, Royalty. That was a valid point. Ibironke, let's have it. Let's have it.
Lórí panel àtàwọn commenters. Honourable York Daddy, I'm just going to say something, and it's a question I'm going to ask you. Ṣó ní bá ṣe máa sọ̀rọ̀ Yomi tí yóò ní dárúkọ Láti? Just, I mean, be honest.
Bẹ́ẹ̀ni.
Kò ní ẹ̀, ṣó ní bá ṣe máa sọ̀rọ̀ Yomi tá à ní dárúkọ Láti?
Bẹ́ẹ̀ni, ó wà.
My godfather ni wọ́n.
Báwo la ṣe máa sọ, sir? I just want to know from you.
Okay, thank you very much. Thank you very much. God bless you. Normal, normal, if it was last, sometimes 3 months, a very, very question in my end life. But
Ẹ nílé end ẹ. Ẹ mọ̀ kọ́ ẹ nílé end ẹ. Kò ṣé mo, I really don't talk a lot. Mi ò kì í sọ̀rọ̀ púpọ̀.
But this is it, yeah. On a more serious note, this is it, yeah. It's just like somebody saying, how do you talk about probably Bayo Billion and you don't mention it? And this is it. This is for me. You go by what the person has said. Now the video that was played when Egbon Lati asked him pé fóònù wọ̀nyẹn, ta ló ní? Ló ní à NGO ló rà fún, foundation ló rà fún ọlọ́pàá. Ẹ̀gbọ́n goes right. You can't blame him totally, but it is what it is. It's a platform and people are talking and they respect people's opinion. So ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ mọ̀ nǹkan, mo sì ẹ máa sọ̀rọ̀ náà. I mean, mi mo máa sọ̀rọ̀, and for the very first time I'm going to be, mo máa láti sọ̀rọ̀. And this thing is this enabler ni Mr. Lati. Okay, like, let me tell you something. Yomi wá, ó wá bá everybody ń bí báyìí ni. And then if you look at Mr. Lati's ibi tó ti ń bọ̀, Mr. Lati ti ṣe Facebook fracas, wọ́n ti mọ bí gbogbo kìíní ṣe ń roll. Ṣé Yomi ló máa wá sọ nǹkan tẹ́ máa ṣe fún yín? And that's what I'm saying.
Wọ́n ṣe fracas, wọ́n ti repent, wọ́n ti dàbọ̀
Ẹ máa ti wọ́n, I'm trying to say that ó mọ bí gbogbo ọ̀rọ̀ kìíní ṣe máa ń roll. Ṣé nǹkan mo sọ yẹn yín? So now look at it this way. Tí Yomi bá wá, because àná you were commending Lady Comfy. You say, "Oh, Lady Comfy, I appreciate what you did, I appreciate what you did." Okay, your reason being that because Lady Comfy said, mi ò fẹ́ wá fún ẹ̀gbọ́n Láti, kò take, I'm way, way, way older than him and I really don't, mo fẹ́ ẹ, mi ò fẹ́ wá fẹ́gbọ́n Láti, mi ò fẹ́ ṣe kinní kan, mi ò fẹ́ ṣe kinní kan. But when Lady Comfy said, ìgbà tí Láti was saying igi three hero, igi ewédú, Baba did not mention anybody's name. And Lady Comfy said, ìwọ máa wá listen sírú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. You've come so far in this justice now. He's been here. Wọ́n ti wà grounded kí Yomi tó dé. So that's why I find it very, very, mi mọ òyìnbó tí mo fẹ́ lò tó ó yà mí lẹ́nu. I'm amazed pé okay, ṣé he will be listening to what Yomi will come and tell us here? Èyí wá ń sọ, and àná yẹn, ìgbà míì ó máa ń da kọ́ máa play àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. When Lady Comfy was playing Baba's your olórí ẹbí stop tí láti sọ pé ẹ nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀ ń sìn àṣe kínní kan mọ́, Yomi ni mo dìbò fún, owó ta ti dá. Look at those statements. Ẹ wo statement tó ń coming out from his mouth, he himself, owó ta ti dá, àárín nǹkan tó fowó ṣe, àṣe kínní kan, Yomi ló gbé kínní dá. So ó wà very annoying. So that's why I'm saying that he's an enabler, because tẹ bá ti gba ọmọ lẹ́nu, okay, we will come to the platform sí ẹ ní jẹ́ ká sọ̀rọ̀, ẹ máa gag wa, ẹ máa ní don't talk, ẹ̀gbọ́n mi ní don't talk, ẹ̀gbọ́n mi ní don't talk, don't talk. Á dẹ̀ máa ṣe nǹkan tí ò dáa. No, but it's true. Ẹ ní sọ pé ká má sọ náà, tójú bá ń ṣe pé èèyàn máa yọ ẹ̀yin lè máa bù because he's your brother.
Àwọn ẹ̀gbọ́n ìsọnù.
Ẹ lè máa bù because he's your brother, but àwa, èmi ò dẹ̀ bú.
Àwọn ẹ̀gbọ́n ìsọnù.
We're only telling him what he's doing that is wrong. Lórí platform yẹn bẹ̀, the day they were dragging you, they drag and ara ń tàyàn, ara ń jáyàn jẹ. Ńgbà tán kí Lady kan fi mọ́lẹ̀ lánàá, illiterate Deuteronomy ìyẹn tó jẹ́ mọ̀. And exactly what Lati will now do, àwa gbójú sẹ́gbẹ̀ẹ́ kan, ojú ẹ̀ máa kúrò níbi kíní, àwa rẹ́rìn mo bọ̀ kò dáná, àwa dìde, á lọ mu tíì, á dìde, á lọ mu mi, á dìde, mo fẹ́ lọ gbọ́ mọ́ school. Ó máa ń ṣe gbogbo ẹ̀yin máa ní ká máa sọ̀rọ̀.
No, èmi máa tiẹ̀ sọ̀rọ̀ náà, ẹ má bínú, ẹ jọ̀ọ́, but I won't talk, I'm gonna talk because I've never.
Ẹ sọ̀rọ̀ àwa ń bí fún yín, ẹ má wọlé bẹ̀rẹ̀ honourable.
Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa mú Lady Comfy, ó dẹ̀ shred Lady Comfy to pieces lánàá.
Ẹ sọ̀rọ̀.
Wọ́n sọ̀rọ̀ sọ, I was so annoyed. Ẹ wo Lady JK International yẹn, èmi ò kúkú mọ lady yẹn náà bọ̀, àwọn náà lọ sọ́bọ̀ pé she's a giver. Ọjọ́ tọrọ òun àti gbọ̀n kí ni yẹn ṣe pé tẹ bá ní bó ṣe ń sọ̀ sí lady yẹn lánàá, it's not right now. Tí èèyàn bá ń ṣe nǹkan tí ó dá, let's tell him what he's doing is wrong. A máa máa pọ́tí ilé kí máa máa fọwọ́ ra lórí nonsense. Ẹgbẹ́ ṣèbọn ní ó ṣẹ̀ṣẹ̀ ṣe 50 ata làwọn ẹgbẹ́ ń bí báyìí, wọ́n á dẹ̀ dìde, wọ́n á máa sọ̀rọ̀ sọ̀rọ̀ tó máa ń pè lórí ẹbí àwọn tó jó lórí ẹbí wọn Tó bá ń pè lórí ẹbí, àwọn tó jó lórí ẹbí wọn mọ̀ wọ́n.
Ẹ̀yin ẹgbẹ́ wèrè.
I'm not one of them. Tí yóò bá, yes, you probably have tried, but then tó bá ti ṣe, o dẹ̀ ti fi sókè kí o sì fi bàdí jẹ́ nìyẹn. Mo gbọ́ kíní yẹn lánàá, I was so livid. Ó ní ẹ kí náà fowó ṣe, Ìyọ̀mí ló lè gbé wa débẹ̀, ẹ kí kúkú palẹ̀ mọ́ kí máa lọ lémi. Who called you? Ilé ọlọ́ ló bá bàrà tẹ́lẹ̀, bàrà òṣèlú ọlọ́ta ló pè é ń bí báyìí. Nonsense. Á dẹ̀ máa ṣe nǹkan, á máa ṣe nǹkan tó máa ṣe nǹkan tí ò dáa, á máa wá pretend o ò ní fẹ́ ṣe bọ̀ wá fún àwọn èèyàn síbẹ̀ tó máa ṣe. Wọ́n wá mú ọ̀rọ̀ yẹn, wọ́n tó bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ báyìí, wọ́n kàn ń gbé Lady Comfy yẹn ṣe pé ọjọ́ tó kí York Daddy mọ́lẹ̀ náà, bó ṣe ń bú York Daddy lórí platform ẹ̀ nìyẹn, kò ní lè sọ̀rọ̀. Tó bá dò enabler ni gbogbo, and that's what, because tó bá pẹ́ ó ti put a stop sọ̀rọ̀ Yomi ni Yomi á ti mọ nǹkan tó máa ṣe. Òun ló gbà láàyè tó jẹ́ kó máa fẹ́ látó kó máa fla pàpà bó ṣe ń ṣe yẹn náà. That's just bullshit right there. Àwọn àṣẹ èèyàn á ní kó má ṣe ẹ tètè àdìdé kẹ́ lọ mú whatever, bóyá brandy or whatever tẹ́ bá fẹ́ mu. Ó ní ẹsẹ̀, okay, don't go there, ẹ don't go there, ẹ má bu ni oh, because òun ló enable ẹ. Tí ò bá enable ẹ, ọjọ́ tó wọn náà ló sọ lọ́jọ́ yẹn, Mummy Rich Grace gbéra látòdì Ìbàdàn lóníyà.
Ẹ bu kẹjẹ kórí ẹ̀fọ́, ẹ bu dáadáa, gbogbo àwọn táwọn abilà máa bu láti sorry.
Ó gbéra látòdì Ìbàdàn, ó wá jókòó sí Mummy Rich Grace, ó wá jókòó sí kí wọ́n ti ń pe Aláùsá. Ìwọ wá gbé bag, ó gbé bag, ó gbé water bottle, ó gbé backpack sẹ́yìn. Ọjọ́ tó wá pè, I can see on your brother Lati's face, your brother, your daddy, your brother's face. I could see on his face pé ah ah, ẹ̀dẹ̀ wá ṣe bẹ́ẹ̀. Ó ní gbogbo wọn ti fẹ́ máa drag ẹ̀. Ẹ mọ̀ pé òjé ló gbé wa, ó sá lọ ní now, ó tún dé again, ẹ̀ tún wá ń gbé pọ̀ lẹ́yìn. Same thing you did during Karimo's case, they told you, jẹ́ kí Karito máa lọ, ó gbọ́, ó gbọ́ 100,000. Yóò daddy, ẹ má sọ pé kí èèyàn máa sọ̀rọ̀ mọ́, that's not nice o. Ẹ má gàgì èèyàn, kò dá o. Because no, because we all love you and we are all here and nobody is going anywhere. If you like ẹ bá bùyàn, ẹ bá sọ, no, we will all stay here. This is where we belong. Ta ló ń ta àwọn ẹgbẹ́ wọn? Wọ́n ní wọ́n ní àwọn illiterate, wọ́n ní àwọn illiterate, àwọn illiterate.
It's our platform.
Yeah, you sure you are, you are. Gbogbo yín tẹ wà ń bẹ̀ yẹn, gbogbo tó bá ti wá sòyìnbó fún yín, ẹ máa fìdí ẹ wá ẹ̀gbọ́n yẹn wà lánàá.
Bio Billion, Bio Billion, are you there?
Kí ló sọ?
Bunch of illiterate.
Dada, abeg, let them speak, please. I beg you.
I want to go to the toilet, please. Continue.
Ẹ ẹ ṣí
Okay, ó dàbọ̀, okay.
Okay,
ẹ ṣí double door.
Ó dàbọ̀, ẹ máa lọ sí toilet.
Ẹ ṣáà ṣì slide
Wọ́n sì ń dé lọ toilet, ó ti ẹ̀dá bẹ́yẹn.
Mommy, go on, go on, ma. Go on, so that Mommy Comfy will speak.
So ṣé
Ìṣẹ́jú 15 bẹ́ẹ̀ o.
Ṣé mọ̀ lady, ẹ jẹ́ kémi náà, ẹ jẹ́ kí n dín náà, ó dẹ̀ mú Lady Comfy, ó shred obìnrin yẹn lánàá. Àṣẹ ìgbà tí lady yẹn pè gbogbo kìíní yẹn lánàá, I was just listening to Lati Babla. Is this Lati? Is there something wrong with you? Òun ṣe bí ẹni pé cotton wool ló wà nù brain ẹ̀. He was just talking. Ẹ bàbá Lati ló máa gbá débẹ̀, ẹ kí Mùgàmí ló máa gbé adébẹ̀, ó ń gbowó, gbogbo owó tó ṣe, kí ló fi ṣe, gbogbo owó tó ń dá. And I want to say another thing. Ẹ jọ̀ọ́ tó lọ, anytime tí a bá ti need owó sí GoFundMe, I just feel that just within us, nǹkan tá a bá lè ṣe ni ká ṣe, kọ́ má tiẹ̀ gbé lọ sí public mọ́. Wọ́n máa sọ̀rọ̀ èèlò náà lẹ múlẹ̀ tẹ́ ẹ̀ jẹ́ kí gbòòrò sinmi. Ẹ̀rí nǹkan tó fowó ṣe, wọ́n dìdí kí náà fowó yẹn ṣe, ẹ̀rí gbogbo nǹkan tó ṣe kò ká ní kò ń ṣe Yọ̀mí tó wá ń fún yín ní àtọ́jọ́ tí Yọ̀mí ti dé, kò lọ sí inquest yẹn rí. He's never been there. Ó kàn máa lọ, tó bá fẹ́ tọ̀ láfún ẹ lówó, tó bá fẹ́ yàgbẹ́ wá fún ẹ lówó, according to Avengers, tó bá fẹ́ ra condom, wọ́n sì máa dáwọ́ condom fún ẹ. Nonsense. Ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀.
Ẹ ṣe
Ṣẹ̀rí
Mommy, God bless you, ma.
jàre mọ́mí Thank you.
God bless you, ma.
Bra Lati
Ah, Mommy Comfy.
Olè tó ń wèrè tó ń ṣílẹ̀kùn fólè ni and enabler yẹn, ẹ má sọ enabler, English lẹ́ ń sọ, sister. Ṣe rí your Lati is just wèrè inú ilé tó ń ṣílẹ̀kùn fólè, ó ṣílẹ̀kùn fólè wá ni.
Mommy Comfy, are you there? Mommy Comfy.
Mọ́mí Comfy.
Mommy Comfy. Ah, Mommy Comfy, ń bolẹ̀ wá.
He's probably busy.
Okay, who else is gonna speak?
Wọ́n ti sùn lọ. Bóyá ti sùn ni.
Ẹ kálẹ́.
Ok, wọ́n ti jí.
Ah, Mommy Comfy.
Wọ́n ti jí.
Yeah.
Sùn ká jí.
Ẹ Nigeria Enterprises nìyẹn. Nigeria Enterprises, olè olè Yomi, Yomi olè. Enabler bí kílẹ̀ tún ti porúkọ ẹ̀ sìn.
Enabler.
Láti náà pè ní enabler ní enabler o. Mo mọ̀ pé ẹnì fẹ́ sọ ní kí láti ní òun ní enabler, òun lólùgbọ̀wọ́ Yomi.
Mo Mo rò pé Yomi.
No, aṣílẹ̀kùn fólè sọ aṣílẹ̀kùn fólè.
No, Láti ní òun lólùgbọ̀wọ́ olè, òun ló polè wálé.
Aṣílẹ̀kùn fólè of Dublin òun nìyẹn.
Ọ̀ṣílẹ̀kùn fòde, ó sọ wọ́n ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ní Dublin, gbogbo history ẹ̀, ó ní that's my history. Wọ́n ló ti belong to the past. Mo ní past yẹn náà ló máa mú wa wá sí present. Olè, ọmọ olè fọ́.
Olè fún àgbà olè.
Àwọn agbéwìrì of Dublin. Mummy kọ́ńsì, ẹ̀yìn ló kàn tẹ́ máa sọ̀rọ̀, mo kàn ràn yín náà.
Ok, ẹ kí la tún fẹ́ sọ? Fídíò tí tó já tí mo rí tí wọ́n sọ pé ó padà lọ sọ tó rìn kiri bí òkú torí owó, fídíò yẹn ni ó ní mo máa ta tí mo máa ṣe kinní ẹ̀ lọ́la, analysis ẹ̀ lọ́la. Èmi ò tẹ̀ dẹ̀ wá ní bí tẹ̀ ní wojú ṣe lọ́la yẹn because that guy is becoming and unbecoming. Torí èmi ò tẹ mi tẹ̀ ní rányàn lọ́la yẹn because nǹkan tó rí ló kínní lọ́bẹ̀ tó fi wá rọwọ́ tó fi ní pé kí bàbá Mohbad kó má jáde fún life mọ́, kí bàbá Mohbad pé kó má gbà pé gift tó ń fún yẹn, pé owó òkú ọmọ ẹ̀ ló ń gbà yẹn, pé ó di ó jọ̀wọ́ pé kinní kan wọ́n sọ pé ó jọ̀wọ́ ọmọ Ọlọ́run, pé ṣó yẹ kí bàbá Mohbad máa jáde kó máa ṣe live, kó máa gba gift, pé gbogbo owó gift yẹn ló yẹ kó máa gbà. Nǹkan tó ń sọ invariably nìyẹn, pé gbogbo owó gift yẹn ló yẹ kó yí kí òun máa gbà, wípé Mr. Lati pé òun ni èjìká tí ò jẹ́ káṣọ òun ó jábọ́, pé òun ni source of income òun tóun fi ń mí nínú foundation yẹn, tíṣẹ́ fi ń lọ, tíṣẹ́ fi ń lọ. Bọ̀bọ́ yẹn, Ọlọ́run, ah, mi ò mọrú èèyàn tí ó sọ̀rọ̀ ẹ̀ dínà orí, ó sọ̀rọ̀ ẹ̀ dínà orí tí ò kì í lọ. Ẹ́ báwo lèèyàn ṣe ń sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn tí wọn ò dẹ̀ lè caution ẹ̀? Environment yẹn ó wà suitable fún tó jẹ́ wípé kò tẹ̀ wá sẹ́ni tó máa sọ wípé báwo ni má sọ bẹ́ẹ̀ mọ́ irọ́. That means pé that platform, the whole of that platform, everybody, every one of them, in fact, they have successfully won that platform. They bought the platform to themselves. Ariwo tí mo dẹ̀ ń pa nìyẹn tí Mr. Lati sọ pé ṣé ẹni tó bá ti jẹ́, ṣé dandan ni ẹni tẹ́yìn bá ti ń bájà kó máa bàjá ní kinní kan. Nígbà tí mo ní pé Andy máa wá sí ọ̀dọ̀ yín, á wá máa ba platform jẹ́. Tẹ́ bá ti dìde, Andy á ní ẹja sáré ṣe bẹ́ẹ̀, ẹja sáré ṣe bẹ́ẹ̀, ẹja sáré ṣe bẹ́ẹ̀ kí Latisneh tó dé. Á bẹ̀rẹ̀ sí ní máa bú bàbá Mohbad, á bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ sí i. Mo ní ṣé nǹkan gidi nìyẹn? Ìgbà tí màá fi ń pè wọ́n, tí màmá sọ fún wọn náà, ṣe sọ pé èmi fẹ́ máa sọ pé ẹni tèmi bá ti ń bá jà, káwọn náà máa bàjà. Báwọn dẹ̀ sọ pé rárá, pé Andy ò ṣe àwọn. Ẹ́ a dẹ̀ sọ pé à ń jà fún justice. Ẹ dẹ̀ mọ nǹkan tí Andy stand fún. Ẹ́ àrífá náà, mo pè yín, mo sọ fún yín pé ó lè lárífá. Eléyìí ò kì í ṣọ̀rọ̀ ẹ̀yìn. Tó bá wù yẹn, record mi. Nǹkan tí mo ti ń sọ ní ìgboro ayé ni